Hello. Mo kí yín o, ẹ̀yin ìyá dára, ẹ̀yin bàbá ẹ̀, gbogbo orílẹ̀-èdè ibikíbi tẹ́ bá wà tẹ́tí ń wò mí àbí tẹ́tí ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúwàbí one òun náà ń pè mí. Mo kàn fẹ́ pe àkíyèsí wa sí àwọn situation tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Fídíò yìí tí mo máa fi hàn wá, ọ̀pọ̀lọpọ̀ yín náà lè máa ti gbọ́. Mo kàn ní kí tún pariwo ẹ̀ síta ni fún ẹ̀yin Celestial Church àbí ẹ̀yin C&S ní message wà fún. Wọ́n ní ẹ ṣọ́ra fún all night ní àsìkò yìí, vigil, wípé a fẹ́ lọ ṣe night vigil, all night àbí nǹkan kan bẹ́yẹn. Wọ́n ní ká ṣọ́ra fún. Jọ̀ọ́, torí Ọlọ́run, má fi dá mi o, má ro ti pé òun bínú sí mi. Mí ní kó má bínú sí mi, mí ní kó má bá mi jà bọ̀, jẹ́ ká jọ save àwọn èèyàn wa. Wọ́n ní ẹ̀yin aláṣọ funfun, ìjọ aláṣọ funfun tí a máa ń ṣe all night àbá máa ń pẹ́ gan ní church ní àsìkò yìí, Nàìjíríà ò fararọ o, Nàìjíríà ò fararọ. Ayé tá tí níta máa ń ṣe fàlàfàlà bá ṣe ń ṣe tẹ́lẹ̀, bóyá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ wa. Nàìjíríà ò fararọ. Wọ́n ti ń wọnú church, kò ń ṣègbà àkọ́kọ́, kò ṣe ẹ̀kejì, kò ń ṣe ẹ̀kẹta, kò dẹ̀ tí ì lè stop, ó dẹ̀ ti ń pọ̀ sí ni. Wọ́n ní nínú all night tí àwọn ìjọ aláṣọ funfun ṣe, àwọn ará bí wọ́n wọbẹ̀ o. Ẹ̀dẹ̀ ẹ fi etí ara yín, ó yẹ ẹ fi etí yín gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ.
Gbogbo ẹgbẹ́ Kérúbù pátápátá àti Séráfù, ẹ ṣọ́ra fún ìṣòro lẹ́nu ọjọ́ 3 yìí láti ṣe ò. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ìrìnàjò májẹ̀mú là ń ṣe lọ́wọ́, làwọn Fúlàní ń wọlé, wọ́n kó àwọn kan, wọ́n kówó, wọ́n kó ẹrú, wọ́n lu àwọn kan, wọ́n fọ́ àwọn kan lórí. Ìjọ Kérúbù àti Séráfù làwọn ayé. Dákun, a fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀dá ènìyàn pátá tó wo àwòrán yìí, ẹ má dá wò lásán. Bẹ́ẹ̀ ṣe wò ni ẹ máa ṣe ẹ̀, ẹ máa ṣe ẹ̀ fún àwọn ènìyàn. Gbogbo ọmọ ẹgbẹ́ Kérúbù tẹ bá nífẹ̀ẹ́ sí pátápátá ní ẹ ṣe ẹ̀ fún. Ìrìnàjò ṣẹlẹ̀ ní Suleja, Niger State. Wọ́n bá ìrìnàjò májẹ̀mú la wà. Èmi tí mo sọ ní MC coordinator ibẹ̀ yẹn. Ẹ dákun, ẹ ṣọ́ra fún ìṣòro ńlọ nísìnyí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Wọ́n ti kó àwọn èèyàn lọ, Ọlọ́run nìkan ló mọ̀ bóyá a máa rí wọn. Ẹ dákun, ẹ jọ̀ọ́, a nílò àdúrà gbogbo ẹgbẹ́ Kérúbù àti Séráfù. Àní dààmú. Ẹ dákun, àfọlọ́ǹbẹ̀yìn, ẹ ṣẹ́, ẹ dákun, ẹ polongo ìrìnàjò yìí. Ẹ ṣọ́ra fún ìṣòro, àní dààmú, àní dààmú.